Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́. This is a quick one now. It's a quick message. It's a quick message. Ẹ̀yin ènìyàn mi, ọmọ Yorùbá, it's time we have to know what we are doing. We have to know what we are doing. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Ẹ kálẹ́, ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Èmi mò ń sọ̀rọ̀, gómìnà Lagos State ló ń sọ̀rọ̀.
Ah, bàbá, ẹ jọ̀ọ́, mo wà lórí program, ẹ fún mi ní 10 minutes. Àwọn Fúlàní tó ti wọlé síbì kan ní Ogun State, so màá pè yín padà. Mo wà lórí program báyìí, mo ń report ẹ̀ lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, màá pè yín padà. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ wọ́n ló ń bọ̀, ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀ o, àwọn là ń dẹ̀dẹ̀ o. This time around, Redeem Church, Redeem Church, Redeem Church ni wọ́n lọ o. Tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀ kọ́lọ́ndà èjì wa, ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa wò wípé ó dàbí ẹni pé àwọn èèyàn ń rí Jésù fín. Kò rí bẹ́ẹ̀ o. Nígbà táwọn èèyàn ń sọ yẹn pé Jésù ò ní sọ wípé kọ́ má yìnbọn pa ẹ́ o, wọ́n ní wàá múra o, wọ́n ní wàá lu ọgbọ́n. Jésù ti ní kó fọgbọ́n kún gbàgbọ́ o. Wọ́n ti lọ pa pásítọ̀ báyìí o. Wọ́n ti pa pásítọ̀, wọ́n ti pa pásítọ̀ sórí ọ̀tà o. Àwọn Fúlàní ti yìnbọn, wọ́n ní wọ́n kó yàn bẹ́ẹ̀ o, but àwọn àṣẹ máa débẹ̀ lọ́la ni. Òun ló yẹ kí n sáré pe ìkan láàrin àwọn security officer tí adìjọ́ ń ṣiṣẹ́ ni mo yẹ sáré pè wọ́n pé kó tún wá wo nǹkan tí mo rí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń send ẹ̀ sí mi ní orí WhatsApp ń sìn ni, and this is a signal. Signal mẹ́ta ló mú jáde. Màá sọ signal tó mú jáde fún yín sí, but ẹ jẹ́ kí n fi kí.